Nítorí ìrẹsì, Sálámì figi fọ́yàwó ẹ̀ lórí. Ọmọkùnrin ẹni ọdún 21 kan, Sálámì Anedu, ló ti wà lákọlò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo báyìí tó ń ṣẹ́jú bíi màálùú rọ́bẹ̀ látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó ṣekú pa ìyàwó rẹ̀ Esther Friday, ẹni ọdún 21, lásìkò tí wọ́n ní ìtahùn síra ẹni ráńpẹ́ kan lórí ọ̀rọ̀ oúnjẹ. Àfúrásì ọ̀daràn náà ni wọ́n fojú ẹ̀ hàn dé lásìkò tí wọ́n ń ṣàfihàn àwọn ọ̀kan òjọ̀kan ọ̀daràn tí iléeṣẹ́ náà ti fọwọ́ ṣìnkún òfin bà nípínlẹ̀ wọn látàrí oríṣiríṣi ìwà ọ̀daràn tí wọ́n ń hù níbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, SP Chidi Nwabuzor, fìdí ẹ̀ múlẹ̀ pé ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ 30 ọjọ́ oṣù kẹjọ tó kọjá yìí làwọn agbófinró lọ fọwọ́ ṣìnkún òfin gbé ọkùnrin náà nílé rẹ̀ tó wà lágbègbè Ugbẹ́pẹ̀ nípínlẹ̀ wọn, lẹ́yìn tí ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Aluaye Mọ́mọ́ lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí ní tẹ̀sán ọlọ́pàá Vuga pé ó ṣekú pa ìyàwó rẹ̀ nípa fífọ́ igi mọ́ ọn lórí tí ìyẹn sì kú lójú ẹsẹ̀. Nígbà tí ọkùnrin náà ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó takú pé irọ́ ni wọ́n máa pa mọ́ òun o, pé òun pa ìyàwó òun. Ó ní lóòótọ́ ni èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin àwọn torí oúnjẹ, ṣùgbọ́n òun kò pa á. Ọmọkùnrin náà sọ báyìí pé ó ṣe ìrẹsì lọ́jọ́ náà, ó sì ní mi ò gbọ́dọ̀ jẹ ń bẹ̀. Èmi sì lọ́ọ́ ṣe iṣu àti ẹyin ní tèmi. Níbi tí mo ti ń jẹun mi jẹ́jẹ́ ló ti tún wá ń dààmú mi pé mi ò gbọ́dọ̀ jẹ oúnjẹ tí mo sè. Ó tún wá ń dúnkokò mọ́ mi pé òun yóò lọ pe àwọn ẹ̀gbọ́n òun wá láti wá nà mí. Àwàdà ni mo rò pé ó ń ṣe, àfìgbà tó kó àwọn ẹ̀gbọ́n rẹ̀ méjì dé lóòótọ́, táwọn yẹn sì kó àpólà igi dání tí wọ́n fi ń lù mí nílùkulù. Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo eléyìí tán, níyàwó mi gba ọ̀dọ̀ ìyá rẹ̀ lọ láti lọ sùn. Mi ò fọwọ́ kàn o. Ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu nígbà táwọn ọlọ́pàá dé tí wọ́n ní mo mọ̀ọ́mọ̀ fọ́gi mọ́ ìyàwó mi lórí, yóò sì kú. Lóòótọ́ ó rẹ̀ ẹ́ díẹ̀, àmọ́ mi ò lagi mọ́ lórí o. Ọ̀gá ọlọ́pàá kádìí ọ̀rọ̀ rẹ̀ pé òkú ọmọbìnrin náà làwọn ti gbé lọ sílé ìgbókùúpamọ́sí, táwọn sì ti taari ọkùnrin yìí lọ sí ẹ̀ka tó ń wádìí ọ̀daràn nílùú Benin láti lè ṣe ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Jamiu Àbáyọ̀mí ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.